Kilarigbo Live TV.
Kò dẹ̀ lè ṣe. Ọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yóò alẹ́ aláṣẹ Alex Connection tó kárí ayé. Alẹ́ ṣàrà ló bí ń dá. Èèyàn kùtà bí ó ọlọ́run ti lè sọ̀rọ̀. Alẹ́ káàbọ̀ sí lágbára bàjẹ́. Bọ́bá ní èèyàn kùtà. Èèyàn kùtà bí ọlá ọmọdébù. Alẹ́ jẹ́kọ̀ọ́ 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 jẹ́kọ̀ọ́. Èèyàn kùtà bí ọlá mi. Àtẹ́tì bàbá ló gbé ẹ̀ sókè. Oníkòyí tẹ́ni bí wọ́n bá ẹ dúpẹ́ gbogbo lẹ Yorùbá pátápátápátá. Kábíyèsí ìjọba mi ṣe kí n jẹ́ níbí. Ọlọ́tọ̀ gbogbo lọ́ba ẹ dúpẹ́. Àtẹ́tì kò máa dúpẹ́ fọlọ́run ọba ni. Èèyàn Kit Abíọ́lá Honorable. Ó ń ṣe ti gómìnà gbogbo lẹ́kọ̀ọ́ ara pátápátá. Kit Abíọ́lá àwọn ọ̀dà. Kit Abíọ́lá ọ̀rọ̀ tó
Gbogbo ilé, orúkọ mi ni Abdulgafar Ahmed Abiola. Mo jẹ́ òṣèré orí ìtàgé, mo jẹ́ ẹni tó máa ń ṣe skit. So a wà níbi ọjọ́ ìbí Alesh Sanni. Mo wish ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ọdún yìí á jẹ́ ọdún ayọ̀ lágbára Ọlọ́run. Oríire á jù báyìí lọ o. Kò ní ṣìṣe, kò ní ṣìjẹ, kò ní ṣìmu. Ọ̀la owó ńláńlá, àrísìkí lágbára Ọlọ́run, inshallah. Bisimilahi fatiha, bisimilahi Rahman.
Alẹ́ ṣe lọ́yẹ̀ mi ṣẹ́ra. Àtẹ́tì mi, congratulations fún Madam Sia, bàbá ló gbé ẹ̀sùn mi. Ọmọ tàlẹ́ ṣe lọ́yẹ̀, ọmọ tàlẹ́ ṣe lọ́yẹ̀. Ó pọ̀ o, ó pọ̀ o, àtẹ́tì, ó pọ̀ o, jẹ́ kọ́ wọ̀, jẹ́ kọ́ wọ̀, jẹ́ kọ́ wọ̀, jẹ́ kọ́ wọ̀ náà, jẹ́ kọ́ wọ̀ náà, jẹ́ kọ́ wọ̀ náà, gẹ́gẹ́. Ẹwà ọmọ tàlẹ́ ṣe lọ́yẹ̀, ọmọ tàlẹ́ ṣe lọ́yẹ̀. Ọlárẹ̀wájú ó pọ̀ o. Gẹ́gẹ́. Ojú wọn lójú ni wọ́n lá aláṣẹ Alex Connection. Ojú wọn lójú ni wọ́n yá lọ́sí lọ́yẹ̀. Jẹ́ kọ́ wọ̀. Ọmọ ọlọ́mọ láàrin èrò láàrin ìjà lọ. Ẹ̀rọ ọmọ ọlọ́mọ láàrin èrò òròmọdìyẹ láàrin àgbà. Orílẹ̀ ọmọ ó yẹ bá mi pàtẹ́wọ́ fún Alex ọ̀dọ́ yìí tí ló sọ mọ́. Ẹ̀rọ ọmọ ọlọ́mọ ẹ̀rọ ọmọ ìsà àtẹ́tì ọmọ bàbá ẹ̀. Alẹ́ sí lọ́yẹ̀ jẹ́ kọ́kọ́ ẹ̀ bẹ̀rẹ̀ ní dábẹ́ ní tòrò ẹ̀. Sọ́ni ojú wọn sá ní yóò ṣe. Wọ́n kọ́lé mọ́lé fún bàbá ẹ̀. Ọlọ́rẹ̀wájú. Wàá lè mọ́lẹ̀. Wàrà kan sábẹ́ níta alẹ́ sí lọ́yẹ̀. Bóyá alẹ́ ìwọ̀n tọ́lọ́run mi gbé ló tọ́ wá sọ pé kò ṣubú. Alẹ́ yóò ṣe wá ṣubú ara mi yóò ṣojú Ọlọ́run lókè. Ṣínà ìbùkún ni ẹ̀mí lẹ́nà o. Ọlọ́rẹ̀wájú.
Gbogbo ni jẹ̀bi lẹ́dá. Ọlọ́run gbé ẹ̀ sókè, àwọn wá ṣubú rẹ̀. Kò ti jẹ lọ́nà o, wọn ò lè bá ẹ. Alex, ilé tọ́lọ́run kọ́ nìyẹn, wà látàlá yóò lè wó. Àtẹ́tì, Alex, péyàn kan ní kò wó, oníyàwó tọmọtọmọ. Ọlárẹ̀wájú, ọmọ ẹlẹ́sìn lọ́yẹ́ tó ń jẹ́ sọ́ní. Àtẹ́tì, ilé tọ́lọ́run kọ́ nìyẹn, wà látàlá yóò lè wó. Alex, péyàn kan ní kò wó, oníyàwó tọmọtọmọ. Ẹ̀sìn lọ́yẹ́, ìwọ ti lọ́lọ́run lẹ́yìn, wọn ò lè dá ẹ dúró. Ọmọ alẹ́ sí lọ́yẹ́ o sá, àtẹ́tì máa dá tíá. Má dúró má jọ̀sán, má sáré àṣàjù láyé. Má dúró má jọ̀sán, má sáré àṣàjù láyé. Ọlárẹ̀wájú, má dúró má jọ̀sán, má sáré àṣàjù láyé. Má dúró má jọ̀sán, má sáré àṣàjù láyé. Alex, ọmọ bá yóò ní kòrò, ẹ̀dá lè dàdùn wọ̀lá. Ọlárẹ̀wájú, Alex lọ́yẹ́, Sanmi, àtẹ́tì orí ẹ̀ bá sùn, lọ́gbórí náà pamọ́. Káwọn ẹ̀ tó jàdùn, àkọ́jẹ́kọ̀ọ́ kan náà. Òní bí náà bàjẹ́ ìjọ nǹkan mà ló tọ́. Èèyàn mi máa lọ ṣe bí èsì òmùgọ̀ tó kú sínú ìdọ̀tí. Máa lọ ṣe bí èsì òmùgọ̀ tó kú sínú ìdọ̀tí. Kàkà kó tọ́ ní ẹ̀wọ̀n kó a tó lọ gbogbo lọ. Ó dùn ó dúró tèrè kó kú sínú ìdọ̀tí. Ṣe bí tẹ́mi bá wà àti mú mi tó bá yá. Ọ̀rẹ́ mi wo bí ó tún mi wò, ayé mi lè jọjú. Alẹ́ ṣùgbọ́n àná kò rò, mo ń jọ́la ìyànjú. Ẹni rí mi tó yọ̀, tí kọ́ rí mi tẹ́lẹ̀ nínú, ṣùgbọ́n ìwò bẹ̀ ni o. Alẹ́ ṣùgbọ́n ìwò bẹ̀ ni ló wá sọ mí nírọ̀ àwùjọ. Àtẹ́tì báwo ló ṣe ló ṣe ní ẹsẹ̀ ó wá bí ẹ sórí lo àmúyẹ lọ. Ó máa wí opportunity níjẹ́ ní ẹ̀dá o. Lóore má bí ra rè ọ̀rẹ́ ṣògbọ́n kó má lọ bọ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ ẹlẹ́. Ó ní má fàyè ẹ̀ṣọ̀lẹ̀ má ṣeré lọ́jọ́ ẹlẹ́ o. Ṣọ́ra fẹ́mi ò bẹ̀ wá sáyé ló sọ pé àjọ púpọ̀ ní má fojú dájọ́ mú ṣọ́ra fún wọn ìwọ gbọ́lẹ̀ ní agbọ́lẹ̀ mọ́ o. Alẹ́ ṣùgbọ́n kábùlà kì í ṣẹgbẹ́ alágbàdá. Àtẹ́tì mẹ́fà lè yí bẹ̀rẹ̀ tí ṣùgbọ́n èèyàn kan kò sókùn tó ní ìtàn láyé èèyàn jẹ́jẹ́jẹ́jẹ́. Alẹ́ ṣe láyé ní ọlọ́rin iwájú sẹ́bí. Ṣáàgbà tí yóò ra ìlú dáadáa tó tó. Congratulations, Àtẹ́tì. Alẹ́ ṣe lọ ibi ìlàríwájú. Òkú wa bù wá kò lè dùn wá.
Ìgbà tí ẹ ń
Congratulations, Alẹ́ṣinlọ́yẹ́. Ọmọ ọlọ́pẹ́ tó bọ̀ pẹ́ ìdábìrà yìí máa dúpẹ́. Ẹni tó níjó dúpẹ́. Ẹni tó níjó dúpẹ́. Ó dé láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó dé láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó dé láàárín ọ̀pọ̀ èèyàn kó wá bá aṣọ rẹ̀ yá. Ó tiẹ̀ ti kọ́kọ́ rárá òpin kò ti bọ́. Mo ti rò pé wọ́n jẹ́ yàgò ní ìgbógbó. Bàbá mi tó forúkọ rò rẹ̀ o, Alex. Lọ́lá Bádé lórúkọ rẹ̀ bàbá káyé. Alex lọ́jọ́ yẹn máa rí o. Ọlọ́run iwájú tí wọ́n ti rò pé kíni kò lè bá wọn jẹ́ ní ọmọ. Ó padà lẹ́yìn báyìí fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wọn ni.
Iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, ọdọọdún ní lásọ̀gùn, ọdọọdún ní rọ́kọ̀ sọ̀gbọ̀n, ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀. Ayé rẹ̀ lóyin, ayé rẹ̀ láyọ̀, ayé rẹ̀ ládùn, ayé rẹ̀ tutù bí omi àfọwúrọ̀ ọkàn. Happy birthday to you. Ìwọ tó sọdún èní lọ́ọ̀tún tèmi sí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.